Òní ọjọ́ Ajé, Monday titun, ọ̀sẹ̀ titun, bí o ti ń jáde lọ lónìí, lórúkọ Jésù ni mo gbàdúrà. Ìjáde rẹ ò ní jáde lékú lọ́wọ́. Ọ̀sẹ̀ yìí, o kì yóò pàdé wàhálà. Ìdààmú kan kì yóò sì fún ọ. Wàá rí àánú gbà. Ilẹ̀kùn ayọ̀ á ṣí fún ọ. Bí o ti rí ọjọ́ òní, bẹ́ẹ̀ náà ni ó rí ire ọjọ́ òní. Ó rí ire ọ̀sẹ̀ yìí. Ìbùkún ọ̀sẹ̀ yìí tìrẹ ní í ṣe. Gbogbo ìdáwọ́lé rẹ nínú ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù Kristi, ayọ̀ ni fún ọ. Ó rẹ́rìn ayọ̀, o ò ní pàdánù. Ìlépa rẹ yóò bọ́ sí fún ọ. Ó rí àánú gbà. Bó o ti ń ṣe àmì lánàá àdúrà ìṣẹ́jú kan yìí lórúkọ Jésù Kristi, ìyanu tọkàn rẹ ń fẹ́ kó máa tẹ̀ ọ́ lọ́wọ́. Máa lọ nínú ọ̀sẹ̀ yìí ní àlàáfíà. Lọ pàdé ire, kí ire kó jẹ́ tiẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Àmín.